Preserving our lives in this movement.
Tó dáàbò bo ayé wa títí di ìwòyí.
May His name alone be praised forever and ever. Amen.
Orúkọ ẹ̀ láyé fún gbogbo ìgbà.
We also want to thank our Father,
A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa.
Dad and Lydia, for allowing us and for allowing the children to be at the altar.
A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó jẹ́ ká wà lórí pẹpẹ.
That the more anointing and grace in Jesus' name.
Láti fàmì orin àápọ̀ sí.
Let us stand up and pray. Father, in Jesus' name. I am that I am, I thank you for us to be here today in peace, but not peace. Father, please may your name be highly exalted. Now, Father, please come and be with us in the mighty name of Jesus.
Amen.
Jesus' mighty name of The topic that God gave us today is the reason to be grateful.
Amen. Àkòrí tọ́lọ́run fún wa ní ìdí tí
Is the reason to be grateful to God.
ìdí tá a fi máa yin Ọlọ́run.
And our Bible text is taken from the book of Psalm 91, verse 1 to 5. And our Bible text is taken from the book of Psalm 91, verse 1 to 5.
Àkòrí wa ń bẹ̀ láti Psalm 91 verse 1 to 5.
And Psalm 103, verse 3 to 4.
Psalm 103 verse 3 to 4.
We need to be grateful to God for preserving our life,
A ní láti máa yin Ọlọ́run tó ń dáàbò bo ẹ̀mí wa.
for His protection, for His mercy and grace, for making us to be under His shadow, for watching over us from last Children Anniversary to this.
Fún ààbò tó ń ṣe fún wa. Fún àánú tó ń fún wa. Àti oore ọ̀fẹ́. Tó jẹ́ ká wà lábẹ́ òjìji. Tó wò wá láti àjọ̀dún ọmọdé tó kọjá títí di ìwòyí.
God has not allowed any of our parents to lose his or her child.
Ọlọ́run gbà kí òbí wa kankan, òbí wa kó mú ọmọ kankan nù.
It is the grace of God
Oore ọ̀fẹ́ Ọlọ́run ló jẹ́
that our parents did not rush us to the hospital for blood.
tí àwọn òbí wa fi gbé wa lọ.
The God of this mountain, the God of that religion, has been protecting us.
Ọlọ́run orí òkè, Ọlọ́run bàbá ríjẹ, ó ti ń dáàbò bò wá.
So we have every reason to be grateful to Him for holding the children department for these 15 years.
Tó a ní púpọ̀ láti máa yin Ọlọ́run. Lórí àwọn ọmọ ọdún 15 yìí.
We are grateful unto Him.
Tó a ní láti máa yin.
When we appreciate Him for all, He will do more for us.
Nígbà tá a bá dúpẹ́ fún, a ṣe púpọ̀ fún wa.
May